Kìí ṣe òrìṣà ni wọ́n ń bọ ní Mẹ́kà o. Bàbá ńlá àti ìyá ńlá ìran gbogbo ọmọ Yorùbá ní òrìṣà, ní àwọn òrìṣà. Ìdí nìyí tá a fi ń sọ pé Bíbélì ṣe àṣìṣe pé òrìṣà kìí ṣe idol, èrèkére. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin tí ẹ tún jẹ́ ìran ọmọ Yorùbá bá tó ń sọ wípé òrìṣà ni wọ́n ń bọ ní Mẹ́kà, tó lè jẹ́ pé èrèkére ni wọ́n ń bọ ní Mẹ́kà, Kùránì sọ wípé wọ́n máa ń kiri ẹ̀, wọ́n máa ń kiri òrìṣà yẹn tó wọ́n ń pè lóríṣà èrèkére yẹn, wọ́n máa ń kiri ẹ̀ torí pé wọ́n ti tu sóríṣà nínú Kùránì ńsìn. Ẹ̀yin náà wá bá wọn gbà bẹ́ẹ̀. Nígbà tẹ́yìn bá sọ wípé èrèkére tí wọ́n ń kiri ní Mẹ́kà òun lòrìṣà, tẹ̀lẹ̀ sọ pé Bíbélì sọ wípé òrìṣà ń kọ́ èrèkére, ta ló wá ń sọ pé èrèkére ń sìn? Iṣẹ́ kìí ṣe àwọn afúnra wa tó ń pe àwọn bàbá ńlá wa ní èrèkére báyìí. Kìí ṣe èrèkére ni wọ́n ń bọ ní Mẹ́kà. Kan tí mo fẹ́ ṣe àtúnṣe nínú ọ̀rọ̀ tẹ́ sọ nìyẹn o. Mi sọ̀rọ̀ nípa pé bóyá ìyá ẹnìkan, ìyá ànábì kan ń sin èrèkére àbí kò sin èrèkére, ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ère tí wọ́n ń kiri ní Mẹ́kà kìí ṣe ìyẹn ni ìyá ńlá àti bàbá ńlá ìran ọmọ Yorùbá o. Òrìṣà, ìyá ńlá, bàbá ńlá ìran ọmọ Yorùbá lòrìṣà, wọn kìí ṣe èrèkére o. Áídọ̀ ni Kùránì sọ wípé wọ́n ń bọ ní Mẹ́kà, wọ́n dẹ̀ ṣá àwọn áídọ̀ yẹn balẹ̀ nígbà tí èsìn Islam yẹn dé. Gbogbo àwọn èrèkére yẹn ni wọ́n ṣá balẹ̀ kí wọ́n tó lè gbé ẹ̀sìn tó mọ́ gaara dúró lọ́dọ̀ wọn, kọ́ máa sin Ọlọ́run nìkan. Allah yẹn làwọn ń pè ní Ọlọ́run lọ́hùn, èdè tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n ìyẹn ò fi bẹ́ẹ̀ kàn mí, mi ò mọ nǹkan tí ó kàn wá pẹ̀lú yẹn sìn. Allah ni wọ́n ń pọ̀ Ọlọ́run lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Àbùdù Allah, àbùdù Allah, àwọn tó ń sin Allah, àwọn bá àṣerú fún, bàbá máa ṣerú fún kò kan èmi. Ṣùgbọ́n kẹ́ máa sọ wípé ère tí wọ́n ń bọ ní Mẹ́kà pé òrìṣà ni bàbá ńlá ti yín nìyẹn. Ṣé Ọbàtálá ni ìyẹn ni? Àbẹ́ mọ̀ pé Ọbàtálá lòrìṣà ńlá ni? Ṣé Ọ̀ṣun ni? Ṣé Ògún ni? Ṣé Ṣàngó ni ni wọ́n bọ ní Mẹ́kà ni? Wọn ò bọ òrìṣà ní Mẹ́kà. Èrèkére ni wọ́n ń ṣe ní Mẹ́kà, òun ni wọ́n bá wí. Nígbà tó lẹ̀ tún ṣe ní Israel, Bíbélì náà bá wí. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín sì ni wá ń sọ wípé èrèkére yẹn lòrìṣà. Ẹ̀yin ti gbà bẹ́ẹ̀ sìn, kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Àtúnṣe tá à ń ṣe ni pé Bíbélì ṣàtìṣe láti máa pe àwọn baba ńlá wa, ìyá ńlá wa ní èrèkére. Àtúnṣe yẹn ni mo fẹ́ kẹ́ fi sọ́kàn. Bá a ṣe ń rí àyè láti bọ́ sórí social media tá a fi ń sọ̀rọ̀ láti ṣètanijí, ẹ jẹ́ ká mọ ibi tá a máa dojú ọ̀rọ̀ wa kọ. Ká jẹ́ kó mọ̀ pé ètò ń bọ ní táwọn China ń bọ, tó ń bọ ní China, tó ń bọ ní India, kò kan àwa ń bí, kì í ṣe òrìṣà. Àwọn òrìṣà ò lọ sí China, wọn ò dẹ̀ lọ sí India, wọn ò lọ sí Mecca, wọn ò tiẹ̀ ń bọ òrìṣà rárá. Àwọn nǹkan agbára bàbá ńlá wa ló máa lẹ̀ tí wọ́n fi sílẹ̀ fún wa là ń bọ. Àwọn èèyàn kì í ṣèrèkèrè, ewé àti egbò la fi ń ṣe wọ́n. Àwọn nǹkan èso ekin tó ń so lórí ọ̀pẹ wọ́n á ṣe, wọ́n á wẹ̀. Àwọn nǹkan òrí, osùn, gbogbo nǹkan èròjà ìṣègùn tó lè ṣe aráyé lóore tó máa ṣe ìwòsàn, òun là ń ṣe. Àwọn tó bá ti wò ní ilé ìwòsàn tòyìnbó tó ti ṣiṣẹ́, wọ́n á gbé wá sọ́dọ̀ àwọn bàbá tiwa, wọ́n á ṣe, wọ́n á dẹ̀ sàn. Ìṣègùn là ń ṣe ń bí. Iṣẹ́ àwọn bàbá ńlá wa náà máa lè ní. Ó yàtọ̀ sí èrèkèrè. Kìdẹ̀ kìí ṣe àwọn ẹlòrìṣà, àwọn nǹkan tá à ń bọ yẹn kọ́ lòrìṣà. Àwọn bàbá ńlá wa, ìyá ńlá wa ni irúnmalẹ̀ òrìṣà. Ẹ máa sọ pé nǹkan tó ń bọ ní Mẹ́kà òrìṣà. Tẹ bá ń sọ pé nǹkan tó ń bọ ní Mẹ́kà òrìṣà, Ó túmọ̀ sí pé tẹ́yìn náà bá sọ wípé ẹ̀ ń bọ òrìṣà ń bí, èrèkèrè lẹ̀ ń ṣe. Tó túmọ̀ sí pé Bíbélì ó jàre yín, Kùránì dẹ̀ jàre yín. Ẹ gbọ́dọ̀ yí padà. Gbogbo ara gbọ́dọ̀ yí padà. Gbogbo nǹkan tá à ń sọ pé à ń bọ òrìṣà, à ń bọ kékeré kan, a dẹ̀ tó máa sọ pé nǹkan tó tún ń bọ ní Mẹ́kà, nǹkan tá à ń bọ ń bí náà náà ń bọ lọ́hùn. Ìyẹn ti túmọ̀ sí pé Kùránì jàre yín nìyẹn, Bíbélì jàre yín nìyẹn. Ẹ bá ń dẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́, wọn ò bọ òrìṣà ní Mẹ́kà, wọn ò dẹ̀ bọ ní India, wọn ò bọ ní China o. Tó bá gbẹ́ ère wọn tó ń kiri ẹ̀, tó ń rà, tó ń bọ, tó ń sìn, ọ̀tọ̀ nìyẹn o. Bàbá ńlá yín, ìyá ńlá yín ni òrìṣà. Àṣìṣe ní Bíbélì àti Kùránì ṣe o. Ẹ má jẹ́ ká dẹ̀ lo èdè yẹn mọ́. Nǹkan tí mo fẹ́ ṣàtúnṣe nínú ọ̀rọ̀ yẹn nìyẹn o. Gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ mi dá sí, mi dẹ̀ ní ó kọ́ àbò gbẹ. Ṣùgbọ́n pé kẹ́ máa pe nǹkan tó ń bọ ní Mẹ́kà ní òrìṣà, ẹ má dẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́, kò tọ́ o. Òrìṣà kìí ṣèrèkèrè o. Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, mo kí wa kára ayé o. Kí ìfẹ́ Olódùmarè sọ wá pọ̀ kára ayé. Lọ́lá gbogbo àwọn baba ńlá wa inú máa lè òrìṣà. Àṣẹ Olódùmarè.